Tó sọ wá di àsìkò yìí, ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní gbogbo ń tà ní. A tún wà pẹ̀lú ikọ̀ àti ìrìnjú Elédùmarè, Prophet Michael Ọlọ́runbẹ Àkàndá Elédùmarè, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akíọ̀dé nípínlẹ̀ Èkó. Bàbá, ẹ ti mọ̀ pé àdúrà náà ni àwa gbójúlé ká tó wọnú ètò. Ẹ̀ bá kí gbogbo àwọn olólùfẹ́ wa.
Mo kí gbogbo ẹnikẹ́ni tó ń wò mí níbi gbogbo. Bíbélì sọ̀rọ̀ kan nínú ìwé Dáníẹ́lì orí 10 ẹsẹ̀ 10. Ó ní ọwọ́ kan kàn mí, ó gbé mi kúrò lórí eékún. Ǹjẹ́ lónìí, gbogbo ẹnikẹ́ni tó ń wò mí níbi gbogbo lágbàáyé, ọwọ́ Ọlọ́run kó kàn yín. Níbikíbi tí ayé dá ẹ dúró sí, lórúkọ Jésù, ó yá, ní ìtẹ̀síwájú.
Àmín.
Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, fíìlì ọwọ́ yẹn, ìyanu yóò ṣẹlẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá, táwọn ẹgbẹ́ ìwé sáà àtàkùn táwọn náà ní àlá àti ìtumọ̀ wọn. Ẹ já mú báyìí, tí ẹ̀ ń bá lálàá pé ọkùnrin ni wọ́n lálàá pé òun ráwọn obìnrin tí wọ́n ń wẹ̀, ó wá ń rí òun àwọn obìnrin yẹn, kò sí méjì, kò sí mẹ́ta, ó sàn rí òun àwọn obìnrin tó ń wẹ̀ yẹn, òun kọjá lọ lójú àlá yẹn, wọ́n á rí òun àwọn obìnrin yẹn. Kí ni ìtumọ̀ rẹ̀?
Ẹ ṣé, olóòtú. Tí èèyàn bá ń kọjá lọ, tó bá rí wòwò ẹni tí ó ń wẹ̀, tó bá jẹ́ ẹni tó mọ̀ ni,
Ẹni tí ó mọ̀. Tí ó mọ̀.
Ẹni tí ò mọ̀, tí ò rí rí, now, tó dẹ̀ jẹ́ obìnrin,
Tó dẹ̀ jẹ́ obìnrin, ọkùnrin dẹ̀ lòun.
Ó jẹ́ pé onítọ̀hún ní aya ọ̀run. Onítọ̀hún ó ní aya ọ̀run. Àwọn ẹgbẹ́ aya ọ̀run ẹ̀ yẹn, àwọn náà fi ara hàn. Tónítọ̀hún yẹn bá wò dáadáa, obìnrin lè má dúró nílé ẹ̀ tàbí kó máa ní àmúbọ́ lórí ọ̀rọ̀ obìnrin. Ẹ̀rí téèyàn bá rí òwò ẹnì kejì ẹ̀, tó bá rí pọ́n pọ̀, ẹni tó pọ̀ ò lè wẹ̀, ó máa jẹ́ ẹlẹ́gbẹ́. Ẹni tó pọ̀ kò lè wẹ̀. Tẹ́ni tó pọ̀ bá ti ń wẹ̀ lójú ìran, ó ti di ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́. So tó bá jọkùnrin tó rí obìnrin wípé ó pọ̀, ó ń wẹ̀, bóyá létí odò, bóyá níbì kan, tó yẹ pé ẹni tó mọ̀ ni, ẹ̀rí ó ní nǹkan tó máa ṣe ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n níwọ̀n bá pé kò mọ̀ wọ́n, ó ní aya ọ̀run. Aya ọ̀run ẹ̀ ó máa gbàbì kan máa yọ́ lẹ́nu. Nǹkan tọ́lọ́run fẹ́ fi hàn ní àṣírí pé ogun tó ń jà ẹ́, òun lórí yẹn o, kó lè gbé gbèsè sí kọ́rọ̀ ẹ̀ lè dayọ̀. Nǹkan tó máa ń fà á nìyẹn.
Ìtumọ̀ yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé sà. Ọ̀pọ̀ ìgbà ni àwọn èèyàn máa ń sọ pé àwọn ń lálàá pé àwọn ń ṣa ìgbín, àwọn ń ṣa ìgbín lójú àlá. Daddy, ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè sọ ìtumọ̀ àlá yìí fún wa, torí àlá yẹn common gan?
Olóòtú, kò ń ṣe nǹkan tó dáa rárá. Now, ọ̀nà méjì ni ìgbín fi wà. A máa sọ pé ìgbín tẹnumọ́gi ògùn, bó ṣe lè jẹ́ pé ó slow sí. Ìkejì ni pé téèyàn bá ń ṣa ìgbín sínú kíní, torí pé tígbín bá ń lọ bì kan, ó lè dé bẹ́ẹ̀ o, ṣùgbọ́n á pẹ́ dàsí pé onítọ̀hún yẹn wọ́n ń dá dúró, á máa rí ìjákulẹ̀ ní ọ̀nà èrò ọkàn ẹ̀ tó ní èròǹgbà ẹ̀ sí rere. Èròǹgbà ẹ̀ ò ní lọ, kò ní lọ déédé. Irú ẹ̀dá bẹ́ẹ̀ tó bá ti lálàá ìgbín yẹn pẹ́rẹ́ báyìí, gbogbo bóyá ó fẹ́ lọ fún interview kan, kó ti gbà pé ọ̀nà yẹn ti block nìyẹn. Nítorí tó bá lọ, tó bá mẹ́lòmíì, wọn ò ní mu. Tó bá jẹ́ pé ó fẹ́ kọ́lé, torí pé òun ń ṣa ìgbín, ó jẹ́ kó mọ̀ pé tóun bá bẹ̀rẹ̀ foundation tó fagídí ṣe, ó possible kó ráyè pé òun ló máa parí ẹ̀. Ó lè má kú o, ó lè jẹ́ pé ibì kan náà tó ń talẹ̀ yẹn, wọ́n máa padà talẹ̀ yẹn mọ́ lọ́wọ́, á lọ fún un nínú igbó. Ṣe mọ̀ pé ó tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. So ẹni tí wọn ò fẹ́ kó débi tó ń lọ, òun ló ń lálàá láti ṣàgbìn lójú àlá.
But daddy, ìgbà míì wà táwọn èèyàn bá fẹ́ di àsèjẹ, wọ́n máa ń fi ìgbín ṣe àsèjẹ fáwọn èèyàn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ìdàkejì ìyẹn mo sọ fún yín pé ìgbín kì í, ìgbín máa ń tẹnu mọ́gì ń gùn dàsí pé èrò ọkàn onítọ̀hún yẹn ó máa padà tètè ṣẹ, òun náà ṣe fìgbín ṣe nǹkan yẹn. Méjì ni. Àti ìkejì ni pé olúgbó kò ní fi karahun ìgbín lẹ̀ kó fún ẹ nígbín, àtìgbín àti karahun ẹ̀, òun ló máa fún ẹ lódidi. So wọ́n fi ń pòwe padà wípé n tí yẹn ní ẹ fẹ́ ṣe, kó rí kinní yẹn lódidi, tàbí pé kó rí pé òun máa ṣe àṣeyọrí ẹ̀. Ṣùgbọ́n nínú àlá, ìdàkejì ló bọ́ sí.
Ẹni tó bá ń gbálẹ̀ lójú àlá ńkọ́, tó ń gbálẹ̀?
Ẹni tó bá ń gbálẹ̀ lójú àlá, kó rí kiri ẹ̀ kú oríire. Ó já sí pé tó bá yẹ pé ó ń gbàwẹ̀ lọ́wọ́, wọ́n sọ fún pé wọ́n ti ń tún ayé ẹ̀ ṣe. Tó bá jẹ́ pé òun ó lálàá yẹn pé òun gbálẹ̀, òun tún lè ṣe náà, láìpẹ́ ó máa gbàlejò. Kò yé mà, kò yé yín sà. Tó bá rí pé òun kàn ń gbálẹ̀ yẹn dà sí pé ihun tí ó burú nínú ayé ẹ̀dá, pé ọ̀nà kan tó ti rough, ibì kan tó sọ pé kò sí àyè fún, wọ́n máa padà sọ pé àyè wà ń bẹ̀, torí pé ẹni tó bá gbálẹ̀ nílẹ̀ máa mọ́ fún. So bó ṣe jẹ́ nìyẹn.
Daddy, wọ́n máa sọ pé ẹja àrọ̀, wọ́n á ní ẹja lẹja ń jẹ sanra. Ọ̀pọ̀ àwọn ọmọ omi ló máa ń sọ fún pé kó má máa jẹ ẹja àrọ̀, but tó bá wá fi ẹja àrọ̀ gbígbẹ ṣe àsèjẹ fún wọn, á wá pick lára wọn. Kí ni àjọṣepọ̀ wo ló wà láàrin ọmọ omi, ẹja àrọ̀ tútù àti ẹja àrọ̀ gbígbẹ?
Ẹ mọ nǹkan tí ẹja àrọ̀ ṣe tán ṣe ń lọgun ẹja àrọ̀. Ẹja àrọ̀ kò míìnì pé wọ́n sìn kán tó rí ẹja àrọ̀. Ẹja àrọ̀ abàmì ẹja ni. Ẹja àrọ̀ ó máa ń la ilẹ̀ hù. Ẹja àrọ̀ ó ń jábọ́ láti ojú ọ̀run pẹ̀lú òjò. Ẹja àrọ̀ ní agbára ju gbogbo àwọn ẹja tó kù lọ. Ẹja àrọ̀ ó ní ìmísí, ó ní weight nínú ẹ̀mí. Ẹja àrọ̀ pẹ̀lú ẹja tó ń pè ní ẹja òjìji, wọ́n ní agbára ju ẹja tó ń pè ní shark tó ń gbéyàn mi lọ nínú ẹ̀mí. Ẹ̀yẹn máa wo irú àwọn, ṣe mọ̀ pé kìnìún lọ́bẹ̀ ẹranko, tẹ́ ẹ bá rí ant lójú ẹ̀mí, kòkòrò, ìmísí kòkòrò yẹn ju kìnìún lọ lójú ayé, nítorí pé kòkòrò nínú ẹ̀mí ó ní ant, ó ní weight gan. Tẹ́ bá rí ẹni tó yẹ pé kádàrá ẹ̀, tẹ́ wò báyìí, tẹ́ rí pé kòkòrò yẹn ló ń gbé inú ẹ̀, ẹni yẹn máa burú bí ṣọ̀pọ̀nná. Tẹ́ni yẹn bá dẹ̀ ti èèyàn lẹ́yìn, gbogbo nǹkan téèyàn tó yẹ pé èèyàn fẹ́rù ẹ̀ yàwó, tó yẹ pé ẹ mọ̀ pé nǹkan tó ń gbénu oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìyẹn ní Bíbélì sọ pé ohun tó ń gbénu yín ó ju ayé lọ. So nígbà míì tẹ́ bá wo ẹlòmíì, ọmọ ejò ni, ẹ wo ohun tó ń gbénu ẹ̀, ẹ réjò. Tó bá já ríran nìyàn, tó bá ti wòyàn báyìí, wàá rí ejò ló, wàá ti mọ bó ṣe máa bá lò. Tó bá wo ẹlòmíì báyìí, wàá rí ológbò ni, wàá ti mọ bó ṣe máa bá lò. So tó bá jẹ́ pé irú ẹni téèyàn wò báyìí, torí pé àǹtí lẹ́ni yìí o, ó lè kéré lójú o, ṣùgbọ́n nínú ẹ̀mí ó máa ní weight, because àwọn àǹtí bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, wọ́n ní ìmísí, ọgbọ́n, ìmọ̀ àti òye, ọwọ́ wọn ló wà. Bí wọ́n dẹ̀ tún ní kinní kan, àánú. Tí ẹ bá da ráìsì sílẹ̀ àbí ẹ̀wà sílẹ̀ àbí gàrí sílẹ̀ nísìn, tí àǹtí kan rìn gbèrègbèrè tí ó gbé ìkan nínú gàrí yẹn, kò ní jẹ́ lójú ọ̀nà, kò dẹ̀ ní jẹ́ níbi tó wà yẹn. Ó ń gbé lọ síbi táwọn tó kù ẹ̀ wà. Á wá fa ìlà bó ṣe ń lọ yẹn, á wá lọ sọ fún wọn pé afẹnukò wọn lẹ́nu báyìí pé ibi tó ń jẹ́ wà nìyẹn o, ó yá tọbẹ̀ lọ. So tí àwọn tó kù tó bá ti rí ìlà yẹn, ìlà yẹn náà máa tọ̀ débi tí oúnjẹ yẹn wà, àwọn náà wá ṣùbò oúnjẹ yẹn. Kò tún ní ìdájẹ́ o, ṣé mọ̀ pé ó jẹ́ kó jẹun kó wà òkè ni? Ó máa lọ sí ọ̀dọ̀ ọba wọn, á lọ rìlíìsì tó bá kọ́kọ́ gbé kó tó wá gbé tiẹ̀ jẹ. Tí àǹtí tẹ bá dènà fún, tẹ ẹ sọ fún pé kò sọ́nà, tẹ ẹ fi kinní kan sójú ọ̀nà ẹ̀ pé kò sọ́nà fún yín, kò ń ṣe kòkòrò àǹtí, kò ní bá yín fà, kò mọ, kò fẹ́ wo nǹkan tó máa tèkì ń ibi tẹ́ ẹ dènà yẹn, á padà lọ sí ọ̀nà bòmíì, á wá ọ̀nà, á rí pé òun débẹ̀ láti gbé nǹkan tó fẹ́ gbé. Ó lè má gba ojú ọ̀nà tẹ́yìn ti dí yẹn o, ṣùgbọ́n ọ̀nà kì í dí mọ́ wọn. Á wá ọ̀nà láti débi tó máa jẹun yẹn, á jẹun yẹn. Ìyẹn ni tí ẹni tí ó bá ti ní irú ìràwọ̀ bẹ́ẹ̀ tẹ́ ti rí nínú ayé ẹ̀, àtẹ̀yàn bá mọ̀ ọ́ lò, kó yá máa pọ́nlé. Wọ́n máa ń bínú o, wọ́n máa ń kanra gan. Tó bá sọ pé òun máa ṣe, á ṣe ni, nítorí kòkòrò àǹtí yẹn, tó bá sọ pé òun fẹ́ ṣe nǹkan, máa ṣe ni. Bí ògìdàn wá ṣe wà yẹn, tí ó jẹ́ pé ògìdàn tí gbogbo ayé ń bẹ̀rù ẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ pé tán bá rí ṣe náà wọ́n lugbó. Tí àǹtí bá rí, á gorí ẹsẹ̀, á dẹ̀ bọ́ṣọ kúrò lọ́rùn ògìdàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìyẹn ló jẹ́ pé Ìmísí kòkòrò yẹn ó ní agbára.
Téèyàn bá ń lálàá rí ant ńkọ́?
Tó bá rí ant ní ojú àlá, ìméjì ni, ó lè jẹ́ ìgbóná. Bẹ́ẹ̀ ni, ó depend ant tíyàn rí. Ẹ̀gbọ́n, àwọn ant kan máa ń ṣùbọ̀ àì lọ́nà oko, máa ń sábà wà lọ ara ewé, kò yẹ yín sìn. Now, téèyàn bá fa rí lójú, torí tó bá já lùyàn, kí lèèyàn máa ṣe mà? Ó máa sá, wọ́n máa ta ẹ́ ní gbogbo ọ̀nà ni, ìgbóná ni tàbí ogun. Bẹ́ẹ̀ ni.
Bàbá tí bàbá
Ńkọ́, ẹja àrọ̀?
Ẹja àrọ̀, kò ń ṣe pé kò dáa ká máa jẹja àrọ̀. Ihun tán ṣe ń sọ fún àwọn ọmọ omi kán máa jẹja àrọ̀ ni pé, ṣé mọ̀ pé nígbà ìwáṣẹ̀, irú ẹja yẹn dàbí ìyá ńlá wọn ni. So ẹnikẹ́ni tó bá jẹ ẹja yẹn, tó dẹ̀ jẹ́ pọ́ mu omi, tó dẹ̀ ń contact pẹ̀lú omi spirit yẹn nígbà gbogbo, so ó máa máa yọ lẹ́nu bí ìgbà tó ṣe lòdì sí generation ẹ̀ ni. So nǹkan tó fà á nìyẹn.
Bàbá tí bàbá lálàá pé èèyàn ń jà, tí èèyàn lè jẹ̀yà títí títí títí, ọ̀nà méjì ni bí àyàn ẹni tí èèyàn bá jà, èèyàn ṣẹ́gun ẹ̀ tàbí ẹni yẹn ṣẹ́gun èèyàn, kí ni ìtumọ̀ rẹ̀?
Ah, téèyàn bá ń jà lójú àlá, ìyẹn ni pé wọ́n ń yọ èèyàn lẹ́nu. Ẹni tó bá ń jà lójú àlá, tó ń jà katakítí, wọ́n ń yọ lẹ́nu, ó fẹ́ bọ́ lọ́wọ́ nǹkan tó dá dúró, ó ń sọ ìsọ pé kò tẹ́ mi lọ́rùn. That is because energy tó fi ní láti jà lójú àlá, energy kò tẹ́ mi lọ́rùn ni. Ṣùgbọ́n tó bá jàjà yẹn tí ilẹ̀ fi mọ́ tí ò ṣẹ́gun, yẹn ni pé ewu ń bẹ lógo lóńgẹ́ o. Lóńgẹ́ gan fúnra rẹ̀ ewu ni, kó nítọ̀hún múra, nítorí pé àwọn àjẹ́ náà ń yọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó jagun yẹn ṣẹ́gun yẹn lójú àlá, dàsí pé wọ́n máa jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀, tó bá tẹpá mọ́ ọ̀nà tó ń gbà, á padà ṣe rere.
Bàbá, ẹ ọ̀rọ̀ àlá kọ̀ọ̀sẹ̀ kan tí a lè sọ tán ní ojúmọ́, ẹ àtún kọ̀ǹtínú ibi tí a bá dé. Ṣùgbọ́n ká tó máa lọ, ọ̀rọ̀ nípa ilé ìjọsìn, àsára àwọn olùjọ́sìn wọ́n dúró gangan gan. Bàtà bí wọ́n léèrè, wọ́n ní àwọn tó fẹ́ lo àwọn tó níbi tá à ń lò, pé àdéhùn tó wà láàrin yín ni pé ọdún 2, ọdún 2 dẹ̀ ti pé, àwọn ò ta àwọn pé ká ẹ lọ síbòmíì. Ibo lọ̀rọ̀ dé dúró báyìí?
Ẹ ṣe, olóòtú. Ibi tí ọ̀rọ̀ gbé dé dúró ni pé nígbà tá a fẹ́ gbàbẹ̀ yẹn, wọ́n sọ fún wa pé tá a bá sanwó ibẹ̀ yẹn títí ọdún 5 kára ọdún wọn fẹ́ ta ni la fi gbàbẹ̀. Ìgbà tí wọ́n rí ta, wọ́n ní ká sanwó. A dẹ̀ sanwó ọdún 2 láti bẹ̀rẹ̀ ọdún, millions náà la san nígbà yẹn. Ẹnìkan ló ríṣẹ́ ìyanu yẹn ló bá a sanwó yẹn nígbà yẹn tí a fi ń lo bẹ̀ lọ. So ìgbà tó dẹ̀ di ọdún 2 tó tán, èrò wa ní pé kán sọ fún wa ká san owó míì sí, ká lè fi tú owó tá a máa fi san owó bẹ̀, ká lè tú jọ. Ṣùgbọ́n ohun tá a rí ni pé wọ́n kàn wá fún wa ní ìwé, wọ́n ti ra lé ibẹ̀ yẹn o, ká kúrò bẹ́ẹ̀ o. So kò sí nǹkan tá a máa ṣe, a lè bó ní nǹkan jà sí nǹkan ẹ̀. So èmi ò ní, àwọn èèyàn ń sọ fún mi lọ́tùn lósì, ẹ gbé wọn lọ sí kinní kan, ẹ lọ bá wọn fa wàhálà. Èmi ò lè bá èèyàn fa ẹni wàhálà, nítorí pé kò sí nǹkan tó máa ń ṣẹlẹ̀ láyè tọ́lọ́run mọ̀ sí. Bóyá Ọlọ́run fẹ́ kí n tẹ̀síwájú ibẹ̀ yẹn náà, àwọn èèyàn ń sọ pé bá a ṣe tún ṣe tó dára tó tóra náwó síbẹ̀ gan, wọ́n sọ pé ibẹ̀ fún iṣẹ́ ìránṣẹ́ yẹn. So a ti wá rí ibì kan nísìnyí lágbègbè yẹn náà ni, tó jẹ́ pé gbangba ni tí wọ́n fẹ́ tà. Nǹkan tí a nídìí ni pé Ọlọ́run sọ fún mi pé kí n tọ̀ àwọn àgùntàn àgùntàn Ọlọ́run lọ, àwọn ọmọ Ọlọ́run, àwọn tó mọ oore ṣe, àwọn tó jẹ́ pé inú wọn máa ń dùn láti gbé ẹ̀sìn ga, tó máa fi ń rí ojú rere Ọlọ́run, wípé kán bá wa dá sí láti ra ilẹ̀ tí a rí nísìn. Ẹ̀rí níbi gbogbo tẹ́ wá ti ń rí mi lágbàáyé, ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ pé tí n bá ti ṣe program, ẹ lè fi program náà ṣeré, àbí ẹ̀yin tó yẹ pé ẹ ṣẹ̀ ń rí wa, tó jẹ́ ọmọ Ọlọ́run tó mọ oore ṣe, nǹkan tẹ́nìkan lè rà fún wa ni, ẹ lè béèrè kẹ́ pè mí lórí fóònù kí n sọ fún yín, kẹ́ ẹ lè mọ nǹkan tí ẹ máa ṣe. Ẹ dẹ̀ lè fi owó ránṣẹ́ sí wa. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣèlérí pé gbogbo ẹnikẹ́ni tí ó bá ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ yẹn, ìpè òun náà á ṣí ilẹ̀kùn ọlá ọlà fún, àti gbogbo ìgbà tán bá ń pe Ọlọ́run lórí ilẹ̀ yẹn, ojú ò ní ti onítọ̀hún láéláé. Ẹ̀mí Ọlọ́run tẹ̀síwájú pé odi tán a bá fi lè rí ilẹ̀ yẹn rà, odidi ọdún kan, odidi 100 days ní kí n fi gbà wẹ̀ àtàdúrà, kí n fi súre fún gbogbo àwọn tí Wọ́n ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ mọ̀ pé àfi kẹ́ ẹ ràn wá lọ́wọ́ ní báyìí báyìí, nítorí pé ẹlòmíì lè rí lẹ̀ yẹn kó má tún lọ rà mọ́ wa lọ́wọ́. So nǹkan tẹ́ ẹ bá ní, ẹ fi ràn wá lọ́wọ́. Kò sí ní tó kéré jù, kò sí ní tó pọ̀ jù. Tá a bá dẹ̀ rẹ́ nìkan tó jẹ́ pé ó lè rà fún wa, ọ̀dọ́ millions nílẹ̀ yẹn gbangba ló wà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lè rí, tẹ́ ẹ bá lè rà fún wa, kò ju nǹkan téèyàn kan lè rà fún wa lọ, nítorí pé ẹni tó bá ń ṣoore fún irú nǹkan báyìí kò ní jọ́ lójú. Lórúkọ Jésù, Ọlọ́run á lò yín, á fọwọ́ tọ́ àwọn ènìyàn ẹ̀, àwọn àgùntàn ẹ̀ fúnra rẹ̀ láti ràn wá lọ́wọ́. Ẹ lè pè mí sórí fóònù yìí fún ìrànlọ́wọ́ tàbí ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ kẹ́mi Ọlọ́run kó darí yín fún: 07036038757, 07036038757.
Àkáǹtì wo náà lè ẹni bá fẹ́ ẹni nílò ìdùnnú ọlọ́rẹ?
Àkáǹtì tí ẹ lè bá fi owó sí òun rèé, nítorí ẹlòmíì máa ń fẹ́ ṣe kíní láì pè èèyàn. So First Bank lè bá fi owó sí, First Bank, 3116216778.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
First Bank, 3116216778. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tọ́lọ́run bá fọwọ́ tọ́ tẹ́ ràn wá lọ́wọ́, ní orúkọ ti Jésù Kristi ọmọ Ọlọ́run, ẹ̀ ní ṣaláìní láyè.
Orúkọ Jésù, gbogbo a ò ní ṣaláìní. Ẹ jẹ́ ká ran iṣẹ́ Olúwa lọ́wọ́ kí Ọlọ́run kí ó lè ran àwa náà lọ́wọ́. Àní lè jù báyìí lọ fún ti àsìkò àti sáà yìí. A tún gbé ìránṣẹ́ Ọlọ́run bọ̀ sí orí ètò yìí láti máa ìyìn rere iṣẹ́ Olúwa. Àlá tó bá lá, tó bá rí pé ojú ó rú ẹ lójú pé àlá ó tiẹ̀ lálàá tẹ́ pé kò sínú àwọn tí a dárúkọ yẹn, ìwọ náà tètè pe wòlíì, wọ́n á túmọ̀ ẹ̀ fún ẹ. Bóyá o dẹ̀ níṣòro kan, ìwé ìgbélùú, àìrọ́kọfẹ́, àìráyafẹ́, àìníṣẹ́ lọ́wọ́, ogun ayé, máa sọ pé nítorí àwọn èèyàn náà ṣe gbé wòlíì kalẹ̀ láti máa fi tú ogun ayé wa sílẹ̀. Ogun ayé ò ní borí gbogbo wa o. Àtúndán náà tún padà bọ̀ lọ́jọ́ mi. Èmi ò ní kú, ìwọ náà ò ní kú. Gbogbo rẹ̀ gbogbo náà Tóyìn jáwọn lọ́lé wa. Ó dàbọ̀.